Ní ẹ̀sùn jáde sí, ẹ̀sùn jáde sí.
A máa rọjò, a máa fi
Ládẹ́rìn.
Yes.
Ládẹ́rìn. Ah, báwo ni jàre? Wo, ah, a rí list fún ẹ lálẹ́ àná. A rí pé okay, fine, o ti approve every other one, but you are
Ètò tó asterisk yìí, kí ló ṣẹlẹ̀ sí?
Tí ẹ mọyé ìgbà tẹ fẹ́ máa list gbogbo nǹkan, everything.
Ṣé
Bá a dẹ̀ ṣe kínní, ẹ máa ṣe padding, ẹ máa ṣe gbogbo ẹ̀.
Kò sẹ́ni tó ṣe kò sẹ́ni tó ṣe Ó yẹ kó mọ̀ pé monthly là ń ṣe, oṣù dẹ̀ ti fẹ́ parí, á lè tètè ká tètè gbogbo nǹkan tá a fẹ́ ṣe.
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ o. Náà Ládẹ́rìn, tí ẹ̀ ní sùúrù, ṣó wọn pé àbẹ̀ pariwo, má pariwo mọ́ wa láàárọ̀ yìí.
Tètè sọ tó.
Àní kí ló tó ṣe asterisk eléyìí? Kí ló tó ṣe asterisk eléyìí?
Tẹ̀lé.
Gas náà ṣó fẹ́ bá nínú ẹ ó lè jẹ bóyá ṣó fẹ́ bá wa rà bọ̀.
Ó fẹ́ bá wa rà
Women, kò sí ohun tó ń jẹ́ yẹn ń bí báyìí.
Ah,
Ẹ need the alternative.
Alternative, which is the alternative? No, okay, kí ni alternative tó fẹ́ fún wa báyìí?
Ẹ̀rí ẹ̀ pa mí.
Kò yẹ kí tẹ etí tí Etí tí yín ẹ̀ máa ń ṣẹlẹ̀ ń
Mo mọ̀ pé ó máa pariwo. Tó o bá rí ariwo pa, ṣé o mọ̀ pé ará alẹ́ kejì ò ní gbọ́? Nísìnyí o tún ti fẹ́ bẹ̀rẹ̀ ariwo.
Ẹ jẹ́ kó ẹ dúró, ẹ jẹ́ ó sọ alternative.
Fi ara ẹ balẹ̀.
Alternative yẹn, sọ fún wa ká gbọ́.
Alternative tẹ́lẹ̀ lò. Ẹ̀yin lẹ máa decide.
Bí ti báwo?
Tí ọkùnrin bá ń try láti láti protect home ẹ̀.
Èmi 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 mọ̀ bí tó ń lọ, Ládẹ́rìn.
Kí ni túmọ̀? Ẹ má
Kò yẹ.
Èmi mọ̀ bí tó ń Okay, kí ni ìtumọ̀ ẹ̀?
ẹ má tí ṣàjọ ẹlẹ́dẹ̀ Ládẹ́rìn pẹ̀ẹ́dẹ́.
Ó yá, sọ ìtumọ̀ ẹ̀ ká gbọ́.
Ẹ má tí ṣàjọ ẹ̀fẹ̀ jẹ́.
Ọlọ́run ò ní jẹ́ ká rí burú nù lé.
Lágbára Ọlọ́run àtẹ̀lé.
Etí yóò dẹ̀ di ẹ̀ ń gbọ́ gas explosion. Ẹ̀ ń gbọ́ cases of gas explosion káàkiri.
Ó máa kàwé o.
Dákẹ́, mi tẹ̀ sọ ọ̀rọ̀ fún ẹ, Ládẹ́rìn. Ṣé o mọ̀ pé tó bá tẹ̀ yẹ pé rice ló mú kúrò bí àti ẹ̀dá, ṣe pa ebi jọ máa pa wá ni? Ká sọ pé ìlúbọ̀ yẹn ló rọra mú kúrò bẹ́ẹ̀, ó better ju gáàsì yìí lọ tó lọ mú kúrò bẹ́ẹ̀. Now, gbogbo yẹn ló ń gbàdúrà pé ká má rí yà. Ṣé nsìn o fẹ́ fún wá sínú ìyà? Ṣé èdè nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀ for about 15 years ago?
Ṣẹ́rí ẹ̀yin tí ń bá
À ń torí ọ̀jà jà, ọ̀jà níta ló ń jà lẹ́kùlé òun.
Ẹ̀yin tí ń consider ẹ̀.
Ẹ máa wà ní ilé ìgbà míì, ẹ máa máa sọ̀rọ̀, ẹ máa máa rojọ́, ẹ gbé nǹkan lé gas. Mi ò ṣe é, mi ò fún lọ́wọ́ gas.
Ládẹ́rìn, sọ́rí wàá pẹ̀lẹ́, kò sí nǹkan tó máa ṣe sí wa.
Ó máa ṣe é ni.
Èmi èmi á fún lọ́wọ́ gas.
A máa
12.5.
Nígbà tẹ́ ẹ bá ṣe tán láti ra food stuff sílé, tí ẹ ṣe tán láti agree pẹ̀lú nǹkan tí mo approve, ẹ béèrè owó.
Ládẹ́rìn, wá wá wá, ẹ wá. Má sọ kí ní ìdòtọ́.
Kí ni?
Má sọ lóòótọ́.
No, tó bá sọ́dọ̀ tọ́, a wà lé.
Ẹ Èmi ló ń bá wí bẹ́ẹ̀.
Yes na. A wà lé fún ẹ lábẹ́.
Èmi ló ń bá wí bẹ́ẹ̀.
A wà lé fún ẹ.
Mi ò ní owó gas.
Ok, mo wá sọ fún ẹ pé wàá ra gas.
Wàrà gáàsì.
Èmi.
Ẹ tó ok, mo tẹ̀ tún ní.
Èmi ló ń bá Ó fi nǹkan sẹ́nu ni.
Mo ní alternative. Mo ní jẹ́ kí n sọ̀rọ̀ náà. Mo ní alternative kan. Ṣé ká má ra gas?
Kí ni ká wá máa lò?
Ẹ kò nídìí, ìyàwó mi kò nídìí. Torí látẹ̀mí lọ, Ọlọ́run ò jẹun nulẹ̀ mọ́.
Àbírú ìsọkúsọ wo ló ń sọ?
Kò jẹun nulẹ̀
Wo ìyẹn ò wọlé.
Wá owó tó fẹ́ náà.
Ìyẹn ò wọlé. Ládẹ́rìn.
Wá owó tó fẹ́ náà.
Ládẹ́rìn, Ládẹ́rìn, ṣó ń gbọ́? Ṣó ń gbọ́?
Ẹ.
Má jẹ́ ká bá ẹ fà á. Má jẹ́ ká.
Tí ló fẹ́ fà?
Tá ti bẹ̀rẹ̀ láti máa bẹ̀ fà báyìí.
Sọ́ni nísìnyí báyìí.
Gbọ́ mi.
Wàá kó owó gáàsì wá.
Ẹ gbọ́ mi. Èmi lè bá yín improvise local oven.
Rú èwo ń bẹ̀ o.
Màá bá yín mú àrò.
Ládẹ́rìn, Ọlọ́run má jẹ́ kí
Ọ̀rọ̀ ẹ̀ ṣe Ọ̀rọ̀ ẹ̀ ṣe yé mi ní
Àyè wà níwájú fún.
Ọlọ́run má jẹ́ kí
Mo lè bá yín mú àrò.
Àpàdà sí
Mo lè bá yín mú àrò.
Àrò kí ni kí ló ṣe ṣe gan-an? Àrò òṣìwò.
Ìyá mi tó bí mi gan.
Mr. Ládẹ́rìn.
Àwọn wà fílẹ̀jì wọn ló mọ̀
Mr. K.
Mr. Ládẹ́rìn.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ ẹ̀ o.
Mr. K.
Mr. Ládẹ́rìn.
Usual.
Ah, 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 kí ló Kí ló wá ṣẹlẹ̀ báyìí ní ìsìn torí Ọlọ́run?
Mr. K. Wọ́n tún ti disturb mi.
Wọ́n kí ni ìwọ gbọ́dọ̀ lórí
Wọ́n ṣe ti sọ̀rọ̀.
Torí pé àbẹ pariwo.
Mr. K.
Mr. Ládẹ́rìn.
You see what happens when you have a loquaciously cantankerous women.
Ẹ̀yin àtàwọn
Òyìnbó ṣì ló máa máa sọ.
Wá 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 wá.
Mr.
Ẹ sọ fún pé òyìnbó kọ́ la fẹ́ jẹ láàárọ̀ yìí.
Kò tí a ní tí ẹ ní
Àní òyìnbó àkó ìgbẹ́.
Ẹjọ́ ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gan torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Mo try láti protect mi.
Ọlọ́run àti ṣọkọ fẹ́.
Ẹ wo.
Mo try láti protect mi.
Mr. Ládẹ́rìn.
Ó jẹ̀bi.
I have an old woman as my guest ní ọ̀dọ̀ mi.
Lẹ́yìn òde sọ fún wa.
Mo náà mo sọ fún yín, ṣẹ́rí ṣẹ́rí wọn ní ẹ mọ̀ ṣẹ́rí ẹ ariwo Ariwo.
Sọ bẹ́ẹ̀ bí wọ́n ṣe máa ń pèrò tiwa ní.
Ta ló ń pa?
Wọn láì. Ìwọ ni.
Èyí tó ń jáde níbí yìí ó ó disturb wọn gan, ẹ jọ̀ọ́.
Oh, you see that? You see that?
Ẹ jọ̀ọ́.
Wọ́n indict yín ni.
Ìgbà táwọn bẹ̀rẹ̀ ẹjọ́ tá a bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ok, kí ló fàjà gan báyìí nísìn?
Mo try láti protect home mi ni.
By doing what?
Sir,
Are you saying you are careless? What's the meaning of that?
In the last few weeks, you've been hearing of cases of gas explosion káàkiri.
Yes. That's not our Ìyẹn ò ṣe portion tiwa.
Ẹ̀yin ò gbọ́ sà.
Mo gbọ́, mo gbọ́.
Oh, mi jẹ́ fún wọn ní option. Pé okay, tó bá ní ìdí local oven.
Kó lọ bá wa mú
Ìyẹn ò nira. Mo lè bá wọn mọ ààrò. Ẹ̀gẹ́ mi, ìyẹn wẹ̀ dangerous.
Mr. Kòbàjẹ́, Mr. Kòbàjẹ́. Mr. Kòbàjẹ́.
Mi lè gbé block mẹ́ta máa gbé ọbẹ̀ lé.
It's all right.
Wọ́n ní kò ní sùúrù lábẹ́ ní sùúrù.
It's all right.
Ṣé Mr.
Now, madam, Madam, ẹni sùúrù, madam, ẹni sùúrù.
Kòbàjẹ́?
Now, nítorí àwọn cases of gas explosion.
Yes.
Madam, how many years ago lẹ ti ń lo gas nínú ilé ma?
Over 15 years, sir. 15 good years.
Had there been any accident whatsoever?
Nothing, nothing, nothing àti ẹ̀ní rírú ẹ̀.
Sáládérìn.
Ṣé torí ẹ
Ah, àwọn ìyàwó yín wọ́n ní pé àwọn tí ń lo kíní. Ṣé ṣé ẹ notice pé bóyá wọ́n wà careless pẹ̀lú ẹ̀ ni?
Over 15 years.
Oh, tí wọ́n okay. Mo ń sọ fún yín pé wọ́n wà loquaciously cantankerous níbi tí wọ́n ti ń jà yìí, kí ni ò lè ṣẹlẹ̀?
Ta ló ń jà?
Náà tí nǹkan bá wà lórí iná bẹ́yẹn, kí ló lè ṣẹlẹ̀? Kí ló lè ṣẹlẹ̀?
Mr. Kòbàjẹ́, kò bá kúkú declare rẹ̀ pé ẹjọ́ ìyàwó.
Owó olówó láti ra gáàsì o.
Owó ṣe lè help me.
Ìsọkúsọ.
Now, èmi ní wá ní solution.
Ìwọ ló ń bọ́ mi láti ẹjọ́ yìí.
Mo wá ní solution ní gbogbo ìgbà ni. A lọ pe sister ìwà àbí younger sister ẹ̀. Bóyá elder one or younger one.
Ó rán mi sílé sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni mo rán ẹ sílé.
Wọ́n kọ́ ló bẹ̀rẹ̀.
Tó bá lọ pè wọ́n wá, ṣe rí lóko kíní tó ní a máa máa lò yẹn. Ọlọ́run á máa bá wa sọ oúnjẹ ni.
Onísọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún
Èwo tún ni Èwo tún ni local, Mr.
Ìyàwó nìyẹn o.
Aládé?
Àwọn fẹ́ bọ́ wa
Àrò ló ní ká lọ mọ̀.
Àrò.
Ìgbà tí mo ní ká decide alternative.
Ìgbà tó wá Mr.
When you don't know your destination, every road seems to be the right one.
Kòbàjẹ́. Mr. Kòbàjẹ́. Mr. Kòbàjẹ́, nígbà tó wá fẹ́ mi, ìyá mi ò lo àrò. Àti nígbà tó wá fẹ́ wọn náà.
Gáàsì gáàsì la fi dáná.
Mr. Aladerin, Mr. Aladerin, this is my suggestion.
Okay.
Ṣe rí àrò àbí àrò or whatever.
Àrò local oven.
Àrò whatever. Now, ṣe rí àrò yẹn, mo happen láti understand pé bóyá bí igi kọ́ ni wọ́n máa lò yẹn.
Igi làwọn máa lò, a máa
Wọ́n lè lọ sí sọ pákó.
Gbogbo pot wa wá dúdú.
Wọ́n nídìí àti fetch igi.
Okay, now, now
Then, ṣé kúkú.
Wọ́n lè wá lọ́wọ́ àforíkò
ìsọ pákó yẹn as in Sawdust, okay, àwọn igi àgékù àbí?
Kọ́lọ́ra igi. Yeah.
Okay, so wọ́n máa wá fi kiri ẹ fan, ẹ máa fi fan fẹ́ àbí ẹnu lẹ́ máa fi fẹ́ àbí?
A lè fi pépà fẹ́, a lè fi ké fẹ́.
Okay.
A tún máa mú.
Now ó máa yọ bí smoke àbí?
Ah.
Ṣé ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó rò pé nígbà tó ń gbé ní village ẹ̀ lọ́ọ̀ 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 ni.
Nǹkan tó wá wọ̀ sí nínú ẹ̀.
Mr. Aládé.
Ṣé nǹkan tó wá wọ̀ sí Nǹkan tó wá wọ̀ síbẹ̀ ni pé ṣé rí ódò tó máa jáde nínú ọbẹ̀ yẹn gan.
Bẹ́ẹ̀ ló ṣe bára ẹ̀ sílé.
Tí smoke yẹn bá ti wá tó máa ṣe sínú ọbẹ̀ tàbí sínú oúnjẹ yẹn máa
A tún lọ sínú ẹ̀.
A ṣe sójú èèyàn
It's all right.
Ojú wa máa ṣomi.
Mr. Aladerin, Mr. Aladerin, I think the solution is quite simple.
Okay.
I think you are having what we call nostalgic feeling of your village life.
Ẹ jẹ́ kó wá travel.
Oh my God.
You are right.
You are right.
And my suggestion,
You are right.
Ṣé mọ̀ pé ẹni tí a ní kó wá wo gọ̀bì tó ní kí ni gọ̀bìgọ̀bì?
Mr. Aladerin.
Ṣé mọ̀ pé ọmọ ọmọ ilẹ̀ fẹ́ dálẹ̀?
Pé ò lówó.
Ara yín máa ń kọ òótọ́ ọ̀rọ̀, ara yín máa ń kọ òótọ́ ọ̀rọ̀. Ẹ gba leave lọ́dọ̀ àwọn ìyàwó yín kẹ́ lọ sábúlé. Ẹ bá ti jẹ oúnjẹ àrò for the 2 weeks, ẹ máa padà bọ̀. Ẹ fún wọn lówó gáàsì wọn jọ.
Mi ò fún ọ ní kọ́bọ̀.